Ní orúkọ gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá, àwọn olóyè olóyè tí wọ́n wá síbí ní ọ̀sán yìí. Ẹ̀yin bàbá mi, ẹ bá wò, former gan pọ̀ ju current lọ́nu wọn. Former minister, former governor, former ambassador, wọn náà wà ní ilé yìí. Ní orúkọ gbogbo wọn, mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin. Tẹ́yìn náà bá wò jókòó ilé, ẹ̀yin gan lẹ́wà ní high table, low table làwa wà bí. So ẹ̀yin gan èmi náà báyọ̀ high table tá a bá lọ, ẹ̀yin bá high table làwọn máa ń wà tẹ́lẹ̀, wọ́n máa ń pè wọ́n ní mínísítà kan. Ẹ̀yin gan lọ́lọ́run fi sí high table lẹ́nu.
Allahu Akbar.
Ìdí ẹ̀ ní pé irú ìjókòó ìní, ìjókòó ọmọ tó bá mọnú rò ní 16 níjọ́ náà lọ́hùn, wájú ilé àǹtí mi náà ń gbé ní Sùúrùlérè, Àdìsá Báṣùà àti bá mọ Sùúrùlérè, àwọn ilé tó kọ́kọ́ gbé nìyẹn. As a 24, 25-year-old young man, màá ti mọ̀ pé a dẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìnàjò yẹn. Wọ́n tún wá jẹ́ leader mi ní Lagos Island East. Kọ́lọ́n tó fi àyè lẹ̀ pé mo jẹ́ governor, táwọn bá sọ̀rọ̀ tán politically, àṣẹ máa fọwọ́ sókè, la máa gba microphone, la máa sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́lọ́run dẹ̀ ti ṣe ìta ti jẹ́ governor wọn náà, ẹ̀gbọ́n mi máa sọ pé, "Governor, ìwọ ló máa sọ̀rọ̀ last, ẹ ká kọ́kọ́ bú yín dọ́dá náà, ẹ bá yá ẹ wá fi àyè sí." Irú ìhà bẹ́ẹ̀ lèmi àti wọn lájọ kọ sí ara wa. Á dẹ̀ jẹ́ pé bó ṣe rí, a lè bèrè lọ́wọ́ Ọlọ́run bó ṣe wọn láì ló ń ṣe, ṣùgbọ́n ó dùn wá. Ṣùgbọ́n a ní lọ́kàn pé ní iye ọdún ṣókóló tán lò náà, wọ́n ti wu ìwà dáadáa, wọ́n ti ṣe iṣẹ́ ribiribiribi. Àwọn ìyàwó, àwọn ọmọ bàbá yín, èèyàn dáadáa ni, èèyàn tó kóyàn mọ́ra ni. Ṣẹ́gun àtàwọn stars àti ṣé kan máa sọ̀rọ̀ náà, láwọn kan máa ń tilẹ̀kùn, protocol ló máa ṣe báyìí báyìí. Wọ́n tẹ̀lé fún ní instruction lé ní wọ́n máa rí mi lọ́sàn-án yìí sí protocol. Bàbá yín, ọkọ yín, ẹni tó fẹ́yàn mọ́ra ni, ẹni tó ní ìfẹ́ èèyàn gidi gan ni. Ẹ̀ẹ́dẹ̀ rí torí ẹ̀ ní gbogbo Nàìjíríà fi pé pọ̀ síbí, wọ́n fi jáde pé kò ń ṣe èèyàn bẹ́ẹ̀. So irú yẹn gan ló yẹ kẹ́ fi mọ̀ pé ìhà àti ìwà tó ń wù, ó jẹ́ ìwà téèyàn gbọ́dọ̀ mú lọ́lé. Ẹ gbọ́dọ̀ banújẹ́, ẹ gbọ́dọ̀ fojú ro, ẹ ó máa dùn wá sí bí ó ṣe ní dùn wá, bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe ọlá ẹ̀. Ọlọ́run náà á dẹ̀ wá wò pé gbogbo nǹkan tí ò lè ṣe fún yín àtẹ̀wọ̀n àti ìyàwó ní agbára Ọlọ́run á tún ṣe jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ilé yẹn ò ní di ahoro, ilé yẹn wọ́n ní fi pìtàn. Tá bá rántí Démọ́lá Sẹ́ríkì, fún dáadáa ló máa máa jẹ́, fún nǹkan orúkọ rere ló máa máa jẹ́.
Àmín.
Gbogbo wa, gbogbo àwa náà tàdé wá ní gbogbo ìpínlẹ̀ Nàìjíríà, Ọlọ́run náà á dúró ti gbogbo wa o.
Àmín.
Mínísítà wa ti sọ̀rọ̀ gan-an, gbogbo àwọn mínísítà wa ń bí wọ́n ti sọ̀rọ̀ gan. Nígbà tí Démọ́lá, mínísítà mẹ́ta ló jẹ láàrin ọdún 2, kò sẹ́ni tó ti jẹ́rú ti ẹ̀yẹ rí, mẹ́ta láàrin ọdún 2, wọ́n mú síbí kan, mú síbí kan, mú síbí kan ní irú ìyà bẹ́ẹ̀ ni Ọlọ́run fi sílẹ̀ fún. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ fi nà wá léyìí, àwa náà ẹ̀kọ́ la máa kọ́ bẹ̀ àti kọ́ àdẹ̀mú lọ́lé. Let me, on behalf of the people and government of Lagos State, stand on all of well-established protocols. All of the things I've said is that even in this gathering, there are several former, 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 than even current, current, current. So it's really a word of wisdom for all of us to know that at some point in time, we all have a journey on this world and we'll all move on. And our spiritual fathers, they've given us a sermon for which we all will take back home. And the sermon is not for the dead, it's actually for the living. For each and every one of us to be able to learn the lessons of life and know that at some point in time, we all also have this calling. So how well have we walked? What are the good things that we have done in life? And I have a personal encounter with my late brother, Ambassador Demola Seriki. I've known him since when I was 16 because he used to live right across my auntie's house. We used to drive bicycle ride All around together. So it's someone that I've come to grown and to watch over the last 40 years or so. And behind that was also my political leader. We're from the same local government. He's a leader in my ward. And so he and I had come a very, very long way. But in all of that, he's a man that indeed he had walked the talk. A man that God has blessed so very well, and I've admonished the family that their father, their husband, was a good man. He lived a good life. He was a man that indeed we all are proud of. And you can see that with the turnout of several, several people that have come here this afternoon to celebrate his life and to acknowledge that indeed Demola meant different things to different people. He was a man that stood for justice, for peace and for unity. He was a man that lived and had friendship across the Niger. He was a man that built bridges across all spheres. And the minister has put it very clearly. In a very short while as a Nigerian ambassador, he was able to create that ambience in which the two countries know extremely well. The first time the Minister for Tourism is also here. The WTO conference that was brought to Nigeria, which was the World Tourism WTO, was through his intervention and his insistence that it has come to Lagos, to Nigeria. So we're not saddened. Of course we grieve, but we're not saddened. We thank God Almighty for his life, for what he has been to each and every one of us. And as we move on, it's really just to continue to remember all of the good things that he had played with us and all of the good things that we continue to remember him. The government and the people will remember, right, that our ambassador, God has called him to greater heights. He was a very big brother to me, a man that I truly, truly cherish his advice. He loved me to death. He can indeed do, they know, he can, nobody can say anything negative about me. To Demola, he will fight. And it's the same with any cause that he believes in. He will stand his point and he will make that point. And that's what we think we need to remember about him. That's what we need to take back and know that he was a good man, he was a good father. I imagine he was a good husband. And he is indeed a good friend to all of us. I want to thank all of you for coming out in large number. We will pray to God Almighty that we all live very long and we all have reasons to continue to live well, and all of the things that we've been admonished we hear to this afternoon, we take them back home. Thank you very much.